Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy.
Ọ̀rọ̀ kan bẹ tí mo fẹ́ yẹn tó ń jà ńlẹ̀ fún gbogbo àwa tá a jẹ́ Markazi, pàápàá jùlọ àwa tá a jẹ́ nìkọ́ba. Ẹ máa rí àwọn nǹkan kan social media lọ́jọ́ mẹ́ta yìí, àbí? Ẹ máa rí àwọn nǹkan kan ní social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ní ọjọ́ ọ̀sẹ̀ tó ń lọ tá a lò tán yìí, afáwa gbà Al-Mufassir al-Akbar fún gbogbo tí ń jẹ́ Gàmbàrí, afáwa Sanusi.
Adama Allahu hayatahu.
Ìyá tó bí àfa ó sì ní tọ́lọ́ lọ.
Rahimahullah.
Ọlọ́run wá ní kí àfa pẹ̀lú àwọn tí wọ́n jọ ń jẹ́ ẹbí láwọn tó já síwájú wọn táwọn jẹ́ Màríkàsí, bàbá wa Professor Ológele àti bàbá wa Ambassador Sayuti tètèmí ọ̀dára àtàwọn bẹ́ẹ̀, wọ́n wá pawọ́pọ̀ wípé kí gbogbo nìkan bá kí wọ́n wá síbẹ̀. Wọ́n fún nìkan ọba ní ọjọ́ kan, nìkan ọba tó lè Markazi yìí, tí bàbá wa al-Ustaz al-Professor bàbá wa YK
Hafidhahu Allahu wa ra'ahu.
Tí wọ́n jẹ́rọ̀ yíṣu nìkan ọba, tí wọ́n wá pé gbogbo àwa tá à ń jẹ́ ọmọ gbé ká pàdé mbẹ́. Wọ́n wá fi ọ̀rọ̀ sí bàbá wa Sheikh Jamaluddin Yahya Murtada.
Adama Allahu hayatahu.
Wọ́n bọ̀rọ̀ sí wọn lẹ́nu kún sí wá sí gbogbo àwọn là ń bẹ mẹ́. Ọ̀rọ̀ náà ọwọ́ abẹ́ dá àwọn controversy kan lẹ̀. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa lèmi fẹ́ fi ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, àwa tá à ń jẹ́ Niqabatul Markaziyyin, àwa lèmi fẹ́ bá sọ̀rọ̀ àti ìwọ tó jẹ́ Markazi tí wọ́n náà ń post nǹkan lórí Facebook wípé ntọ́sẹ̀lẹ̀ nì níbẹ̀ kò tó ń tà á fà, kò sì tó dà. Ọ̀tọ̀ níjà ọ̀gbọ́n, ọ̀tọ̀ lọ̀rọ̀. Ìjà ntẹ́mi mà níjà òun ni kéèyàn ńlágbájá kò ní dá fún bàbá rẹ, kò ní dá fún bàbá rẹ, ìjà bẹ̀rẹ̀. Àmọ́ lágbájá ò ṣe é dáa kéèdìjà. Wọ́n fẹ́ kí ẹ gbọ́rọ̀ náà yé dáadáa, torí ìwọ náà tọ́ ọ bá ní kálámù àbí tó ní nǹkan kan tó ọ máa ń kọ́ nǹkan tó wàá sẹ́ẹ̀dẹ̀ Facebook tó máa bú àwọn nǹkan, èyí sáré bèèbú bẹ́ẹ̀. Nígbà wọn ṣe wáàsí tán, àbáyé súnmọ́ ẹ̀ díẹ̀, súnmọ́ ẹ̀ díẹ̀. Nígbà wọn ṣe wáàsí tán, ìgbà tí ó di ọjọ́ kẹta tí wọ́n parí sàrà, Abdulrasaki Aduagba ó wá sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí Abdulrasaki Aduagba sọ kò ju ṣẹ́jú kan lọ. Ọ̀rọ̀ ṣẹ́jú kan tó wá sọ yìí ní wọ́n dún ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tí wọ́n jẹ́ Màlìkàsí, àmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ojú tí èèyàn fi wòran. Mo wá rí i pé kò tó ń tí nǹkan méjì ni. Àkọ́kọ́ ni pé ọ̀rọ̀ wọn ò tó ń tí gbogbo Màlìkàsí ọ̀ àkójọ wípé afẹ́fíìsì ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, Abdulrasaki Àdúrà gbòò tẹ́ni tí gbogbo Màlìkàsí ọ̀ àkójọ pé afẹ́fíìsì fún. Ó di mélòó?
Ó di méjì.
Ntí yóò lè jẹ́ kí gbogbo Màlìkàsí ó fèsì ẹ̀ àti fọ èsì fún ẹlòmíín fọkàn sí pé á lágbájá ń fèsì ẹ, lágbájá gbọ́dọ̀ ṣe báyìí, ọgbọ́dọ̀ ṣe kẹ. Èmi kàn dákẹ́, èmi kàn ń wò ni, torí pé ntí èmi òye tẹ́mi fi wò ó lọ́fà tí mo fi dákẹ́ lórí ẹ̀ kí gbogbo ohun tí ń ṣe ń jẹ́ Màlìkàsí pátá, òǹkálùkù ní ntọ́ fẹ́ fọwọ́ ara ẹ̀ kọ́ ju yín lọ, kó wá sì ní nǹkan tó fẹ́ fi ayé ara ẹ̀ má ju yín lọ. Èyí ò kọ́ níjà. Ìjà ni kéèyàn pé lágbájá kò ní dáa fún ọ, lágbájá eré ẹ̀ bàjẹ́, lágbájá orí báyìí.
Èsì tí ọ̀rọ̀ tí Abdulrasaki Àdúrà gbà sọ òun ni wípé àfa Sanusewu
الله حياته.
àdàbíyà ni àyẹ̀bẹ̀ kó wí pọ́nbélé pọ́nbélé. Àmọ́ àfa Sanusewu máa ń try láti balance bó ti gbé kalẹ̀ nù ni. Àmọ́ àwọn nìkan bá markasi yìí nù ọ̀gbọ́n.
حياكم الله.
Ee, àwọn míì wá pé ó yẹ kó ní nìkan bá tó markasi yìí nù kátà ò lè zánì nìyẹn, kátà ò lè zánì ni ọmọ ọmọ wí. Ó ní àwọn nìkan bá tó markasi yìí, ó ní wọ́n sì balance náà lò. Ẹyọ kan tó wí ni pé àwọn nìkan bá markasi yìí wọ́n sì balance náà. Ẹyọ kan òun ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń bínú lé lérí ọ̀wá tó bínú. Kí ni mo ní kò ṣe jẹ̀mọ́?
Kò tó bínú.
Kò tó bínú.
Anakumullah.
Ntí òjò tó bínú ni wípé Ọlọ́run dá nǹkan àwọn àfa wọ́n pín akílù làákàyè sí méjì. Wọ́n pè kan ní akílù sẹ̀lím wà akílù ngẹ́rù sẹ̀lím. Tí wọ́n bá tún akílù sẹ̀lím, wọ́n ní làákàyè tó gbádùn, tó balance.
حياكم الله.
Akílù ngẹ́rù sẹ̀lím, làákàyè tó yíwọ́ tí ò balance, tó kó virus. Ọ̀rọ̀ tí Abdulrasaki Àdúrà gbà sọ, bó ti rí lọ́kàn rẹ̀ ló ti sọ ọ́, torí wípé làákàyè rẹ̀ ní tó gbé mọ́. Ọ̀gbọ́n ntí ò gbọ́dọ̀ jẹ́ kí gbogbo àwọn nìkan bá kí nìkan bá wá dìde pé ẹ àwọn ń fèsì, àwọn ń ṣe kíní kan. Ẹ má jẹ́ àrídìkù nìkan bá tọ́ra àwọn àgbàlagbà, àwọn ni wọ́n dálẹ̀ látòkè ló sì ti wá. Àwọn máa wò wípé ọ wá bú àwọn àgbàlagbà làákàyè lọ sọfà float òun ló yíwọ́. Àfáà sì ní fàárùn ọmọ káàmà ló wí bẹ́ẹ̀, ó ní fàárùn alàlùfàtìní làwùsáì dùkúlù gẹ̀mí sàtìfẹ́ akìlì yìí. Ó ní láì fi ni fẹ́ni tá a máa pè wípé ní fàtọ́ náà, tá a máa pè wípé ọ̀jọ̀gbọ́n lágbájá kọ́dà tá a bá rí afẹ́ lè pè wípé òun náà ti ń dà fáàgbà káwá rí pé dùkúlù gẹ̀mí sàtìfẹ́ akìlì kí làákàyè wá bọ́ sẹ́yìn. Làákàyè tí Abdulrasaki fi gbọ́ọ̀rọ̀ àwọn àfáà yìí àtọ̀rọ̀ ní bàbá wa Professor YK tọ́jọ́rọ̀ yìí sọ̀rọ̀ kọ́ba, àtọ̀rọ̀ Shehu Jamal, àtọ̀rọ̀ Lágúnjú, làákàyè tí Abdulrasaki àdúrà àgbà fi gbọ́, làákàyè òun ni ọ̀ balance ọ̀rọ̀ mọ̀rìkàsí balance. Làákàyè tájú àgbà fi gbọ́ ni ọ̀ balance. Ẹ rí wípé tẹ́ ẹ bá fura, ẹ rí wípé òun lọ́kọ́ sí wá sí ní nǹkan bí aago 2 sago 4, ẹ rí pé kọ̀sán parẹ̀ torí pé làákàyè òun yiri ẹ̀rọ kò rí yiri, ó sì fẹ́ fọ èsì. Làákàyè rẹ̀ ò sì gbé sí ọ̀rọ̀ tí àfa Jamali sọ, tí Shehu Jamali sọ ní làákàyè rẹ̀ gbé. Àwọn tá a jẹ́ àwọn tá a wà ń bẹ̀ gan, làákàyè tiwa gan ń dààmú lérí ọ̀rọ̀ náà àríyànjú láwọn tó ọjọ́ ní nǹkan bọ́ọ̀lù wọn sì wá ríyanjú. Gbogbo ntí ó ṣẹlẹ̀ ń bẹ̀ ńjọ́ náà, kò sí èébú kankan ń bẹ̀. Marikasi ò bú ẹnìkan, nìkan bá ò sì bú ẹnìkan, wọn ò sì tafa lọ́bì kan. Bọ́yẹ̀ lẹ́yìn wípé wọ́n ń sọ dáadáa tí Sanusi wù sí àti bó ti rí àti bọ́lọ̀ ń ti dáa ní aláníyàn dáadáa tí kì í fẹ́ kí nǹkan kó bàjẹ́, gẹ́gẹ́ bí mufasiru tó kó gbogbo ohun tí ń jà fà sínú tí ó gbọ́dọ̀ jẹ́ ó bàjẹ́. Ẹ̀mí àjọṣe tí Àbá Sanusi wù ní làwọn bàbá yìí ń tẹ́lẹ̀ láti sọ̀rọ̀ ń parí. Àmọ́ Abdulrasaki àdúrà gbà làákàyè rẹ̀ bíi tọ̀dọ̀ àgùntàn ni. Ṣé ẹ máa ọ̀dọ́ àgùntàn? Ṣé ẹ máa kọ́dọ̀ àgùntàn? Tí àgùntàn gan ò ní làákàyè àbí? Ká tó wá pé ọ̀dọ́ rẹ̀. Tábà ni wọ́n fún yàn lọ́pọlọ ọ̀dọ́ àgùntàn, ẹni pé kò sí nǹkan kan bí ọpọlọ náà, kò ní ọpọlọ tí yàn fi ṣẹ́ ọ̀rọ̀ tí gbogbo ohun tí wọ́n jẹ́ nìkan bá wà nígbà náà, àwọn pàwọ́pọ̀, àwọn fẹ́ fèsì. Bẹ́ẹ̀ bá fèsì, ó lè gbọ́ yín.
Ẹ kàn tó dákún sòrò rẹ̀ tí yóò tún wá tẹsẹ̀ bọnú ọ̀rọ̀ míì tí ò ní mọ bí ó ti yọ ẹsẹ̀ nínú rẹ̀. Gbogbo ìwọ tó ń kọ nǹkan Facebook lérí ọ̀rọ̀ Abdulrasaki Àdúràgbà, ẹ má kọ nǹkan kan. Àtiwọ́ tó ń sọ̀rọ̀ yìí pé ó fèsì ó sì gbá, má kọ nǹkan kan. Sẹ́rẹ́ yìí tẹ́mi wí yìí, èmi kàn fi èmi jí ó yí eyín ni, èmi ò bí èbú kan. Bí bá bẹ́ èbú, bẹ́ẹ̀ mi ti bẹ́ èbú kọ́ yìí. Bí bá bẹ́ èbú, bẹ́ẹ̀ mi ti bẹ́ èbú kọ́ yìí. Òjè bẹ́ẹ̀ yẹn sì bú mi, mo mọ bí ń ṣe lálàsí ayé ẹ̀. Àmì lè yóò kò ní òrí kókú wa èrí rí kókú mọ̀rìkàsí àkókò nìkan bá ọpọlọ rẹ̀ ni ò gbé ọ̀rọ̀ yẹn, ọpọlọ rẹ̀ ni ò gbé, torí làákàyè ọ̀tọ̀ lọ́jọ́ eré, ọ̀tọ̀ làákàyè o. Ó ti bá wọn, àwa lè bá wọn láyé lóòótọ́, àmọ́ làákàyè tá a fi ń ṣiṣẹ́ ọ̀jọ́ra wọn.
Alhamdulillah.
Gẹ́gẹ́ bí àlàyé tèmi fẹ́ ṣe fún gbogbo àwa tá à ń jẹ́ mọ́ríkàsì àtàwa nìkan wà ní gbogbo àyè tá a bá wà, níta níta fẹ́ kọ́ pọ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ká má fi ntí ntọ́ ṣẹlẹ̀ sí àfàsànúṣẹ́wù, ká má wàá fi yíwọ̀n máa fi nǹkan míì ró òkú ìyá tó bí. Ẹ dákun, torí Ànábì Muhammad, gbogbo ẹni tí ń sì ń kọ́ nǹkan lérí Facebook àbí sọ̀rọ̀ lérí Facebook ẹ̀, àtiwọ́n tó ń bẹ èbú lọ́tún, àtiwọ́n tó ń bẹ èbú lọ́sì, téèyàn bá ní ntọ́ fẹ́ràn nú ayé, kò ní máa dààmú lérí ọ̀rọ̀ tí ò wúlò. Ọ̀rọ̀ mi tí mo àlàyé tí mo fẹ́ sọ nígbẹ̀yìn wáàsí mi nù.
Jazakum.